Làpáta tí mo gbójúlé. Ayérayé làpáta tèmi gbójúlé o. Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé, ayé, ayérayé, ráyé. Ayérayé, ráyé o. Ayérayé, ráyé. Ayérayé làpáta tí mo gbójúlé o. Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé làpáta tèmi gbójúlé o. Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé làpáta tèmi fẹ̀yìntì o. Ayérayé làpáta tí mo gbójúlé. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ó ṣe mí lánàá, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lánàá, máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé. Ó ṣe mí lánàá, máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí lánàá, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí lánàá o, máa polongo rẹ̀ o. Bàbá àgbà o, ọba tó ṣe mí lánàá o. Máa pòkìkí rẹ̀ fún gbogbo ènìyàn pátá. Ó ṣe mí lánàá, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lánàá, máa pòkìkí rẹ̀. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ bàbá mímọ́. Èmi, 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 èmi gbé ọ ga bàbá mi o. Èmi, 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 èmi júbà rẹ̀ o bàbá àgbà. Èmi, èmi, èmi fògo ìyìn fún ọ o. Ìwọ tó mú mi sùn láyọ̀ àti àlàáfíà. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá mímọ́. Ìbí ìwọ ló pa mí mọ́ o ní ojú oorun mi o. Bàbá mi yọ, èmi, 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 èmi yìn ọ́ o bàbá rere. Ó bùkún mi lójú oorun mi, ó tún dá mi láre. Èmi, Èmi mọ rírì rẹ bàbá o. Oore ọ̀fẹ́ ńlá ni mo rí gbà, ó tún jí mi láyọ̀ lálàáfíà o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá o. Ọwọ́ agbára rẹ o, òun ló ń gbé mi ró. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá rere. Ó ṣé Olúwa, èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá o. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Oh, èmi, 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 èmi yìn ọ́ o bàbá mímọ́. Èmi, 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 èmi mọ rírì rẹ bàbá àgbà o. Èmi, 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 èmi mọ rírì rẹ tóbi jùlọ. Ìwọ tó fi mí mọ̀nà nínú àjò mi gbogbo. Èmi, èmi, èmi mọ rírì rẹ o bàbá rere. Ní gbogbo ìrìn àjò mi àná, ìwọ ló wà níbẹ̀. Bàbá àgbà o, èmi, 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 èmi yìn ọ́ o bàbá rere. Aya àtàwọn ọmọ mi o, ìwọ ló ń dáàbò bò wá o. Olúwa, èmi, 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 èmi yìn ọ́ o bàbá rere. Ìjọba rẹ nínú ayé wa, nínú ilé wa, lójoojúmọ́ ló gbòòrò sí o. Orin ńlá lèyí o, bàbá mi o. Èmi, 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 èmi mọ rírì rẹ bàbá o. Nínú ìpéjọ wa lójoojúmọ́, níwájú rẹ ní gbogbo àfẹ̀mọ́júmọ́, ó fara rẹ hàn o. Èmi, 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 èmi mọ rírì rẹ bàbá o. Ojoojúmọ́ ló súre fún wa, tó bùkún wa o, nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Èmi mọ rírì rẹ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá rere. Àwa tá wà níbí o, àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ìwọ lọba tó bùkún gbogbo wa papọ̀. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá rere. Èmi mọ rírì rẹ o, fún iṣẹ́ agbára ńlá tó ṣe nínú ayé gbogbo wa pátápátá o. Èmi, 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 èmi mọ rírì rẹ bàbá o. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá mímọ́. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá o. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò bàbá o. Ó fẹ́ mi, ó fẹ́ mi púpọ̀, ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Ó fẹ́ mi, ó fẹ́ mi gidi gan, ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi o. Jésù fẹ́ mi o, Ọlọ́run fẹ́ mi, Jèhófà fẹ́ mi o, Atóbijù fẹ́ mi, ìgbàgbọ́ ni mo fi mọ̀, ó fẹ́ mi o. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó gbàgbọ́ ni mo fi mọ̀, ó fẹ́ mi o. Èmi kò ní ṣàṣọpẹ́. Èmi kò ní ṣàṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàṣọpẹ́.
Èmi kò ní ṣàyìn ọ́. Èmi kò lè ṣàfògo fún ọ. Fàánú rẹ lórí mi nígbà gbogbo. Èmi kò ní ṣàṣọpẹ́. Orin ọpẹ́ mi lójoojúmọ́. Ìwọ nìkan lèmi ó máa kọ fún. Fún títóbi rẹ nú ayé mi níbi gbogbo nígbà gbogbo. Ó ṣé bàbá, èmi kò ní ṣàṣọpẹ́. Èmi kò ní ṣàṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàṣọpẹ́. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi tó yẹn o. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ìfẹ́ rẹ̀ sí mi kò láfiwé o. Ìfẹ́ rẹ̀ sí mi kò lóǹkà o. Mo gbé sórí wọn, ìwọ̀n kò lè wọ̀n rárá. Mo fà á pẹ̀lú ọ̀pá kò ṣe fà o. Ìfẹ́ rẹ̀ ti tóbi lọ́pọ̀lọpọ̀. Mi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn. Ní ti pé mi ò mọ̀ hàn pé. Ní ti ẹwà, ẹwà wo mo ní? Àwọn tó ń lẹ́wà jù mí lọ pọ̀ jaburata o. Ṣùgbọ́n ó fẹ́ mi, ó fẹ́ mi, ó fẹ́ mi ju bàbá mi lọ. Ó tún fẹ́ mi ju ìyá mi lọ. Ó fẹ́ mi, ó fẹ́ mi ju bí mo ti fẹ́ràn ara mi lọ o. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi fìyìn fún bàbá ọba tó dá mi sí. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi kí fún gbogbo oore tó ṣe láyé mi. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún títóbi àtagbára rẹ̀, èyí tó tún fún mi lóore ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ̀, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ̀ ga, Láti lè gba ìre ọ̀tun ní ọjọ́ tòní nínú àfẹ̀mọ́júmọ́ àárọ̀ kùtùkùtù ọjọ́ tòní. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi mọ rírì rẹ o, mo sì gbórúkọ rẹ ga fún oore ọ̀fẹ́ ńlá àti àánú àti ojú àti ìyọ́nú rẹ lórí àti mo rí gbà èyí láti lè wà níwájú rẹ ní ẹ̀kan sí ní ìdájí láfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ kùtùkùtù yìí, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba èrè ọ̀tun, láti lè mọ ìmọ̀ ọ̀tun, láti lè ní ọ̀tun, láti lè ní ìrírí ọ̀tun nípasẹ̀ ẹ̀kọ́ rẹ bí ojú òfin kọ́ mi, àní fún ìbùkún tí wọ́n tún bùkún mi ní ọ̀tun lóyún tòní, fún ìgbéga tí wọ́n tún gbé mi ga lóyún tòní, fún ìṣelógo tòní tí wọ́n tún ṣe mi lógo tòní nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ìjẹ́ pé wọ́n sì tún gbọ́ ìgbé àti ẹ̀bẹ̀ mi. Àyè nígbà tí nínú ẹ̀bẹ̀ mi, Olúwa, àdúrà mi, Olúwa, ògo ni forúkọ rẹ, ayé ògo ni forúkọ rẹ, atóbijọ́, ògo ni forúkọ rẹ. Oore ládé tí wọ́n ṣe fún mi láti mọ ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti mọ wà níwájú rẹ ní òrè dóòrè ní gbogbo ìgbà, ní gbogbo àkókò, àyè láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, láti mọ gba ìre ọ̀tun látọ̀dọ̀ rẹ wá. Olúwa ó ṣé, Ọlọ́run ó ṣé, olóore ọ̀fẹ́ ó ṣé, ìbẹ̀rẹ̀ àtòpin ó ṣé. Ní gbogbo ọ̀rọ̀ mo yìn ọ́, àní mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ yàtọ̀ forúkọ, mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé, kábíyèsí Ọlọ́run ọ̀gá ògo, kábíyèsí Ọlọ́run àtóbi jù, títí ayé lèmi ò mọ yìn ọ́, àti tí mi ò sì mọ gbórúkọ àti mo fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ. Ó ṣé bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé àwọn ọba, àwọn onídàájọ́, sorry, ẹ má bínú. À ń kà nínú ìwé àwọn onídàájọ́ orí 13. A kà ẹsẹ̀ 13 àti 14. Lẹ́yìn rẹ̀, a lọ ka ẹsẹ̀ 24 dé 25. Onídàájọ́ orí 13, a kà ẹsẹ̀ 13 àti 14, a wá lọ ka ẹsẹ̀ 24 àti 25. Kí ó má ṣe jẹ ohun kan tí ó ti inú àjàrà wá, kí ó má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ jẹ ohun àìmọ́ kan. Gbogbo èyí tí mo pa láṣẹ fún un ni kí ó kíyèsí. Manoa sì wí fún áńgẹ́lì Olúwa náà pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí àwa kí ó dá ọ dúró. Sorry. Áńgẹ́lì Olúwa sì wí fún Manoa pé, ní gbogbo èyí tí mo sọ fún obìnrin náà ni kí ó kíyèsí, kí ó má ṣe jẹ ohun kan tí ó ti inú àjàrà wá, kí ó má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ jẹ ohun àìmọ́ kan. Gbogbo èyí tí mo pa láṣẹ fún un ni kí ó kíyèsí. Ẹsẹ̀ 24 àti 25. Obìnrin náà sì bí ọmọkùnrin náà, ó sì sọ ọmọbìnrin náà sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Samsoni. Ọmọ náà sì dàgbà, Olúwa sì bùkún. Ẹ̀mí Olúwa sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú rẹ̀ ní Manane Dani, ní agbede méjì Sora àti Estaololu. Pínyà pẹ̀lú ohun tàbí ẹni tí ó yẹ kí o lè bá débi tí Ọlọ́run mú ọ lọ. Èmi gẹ́gẹ́ bí ẹnì kan, Ọlọ́run kọ sí mi láti pínyà pẹ̀lú ohun tàbí ẹni tí ó yẹ kí n lè bá débi tí Ọlọ́run mú mi lọ, àti tàbí kí n lè bá kórè ayọ̀ lórí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin tó kún fún ògo àtọ́ láti ẹ̀wọ̀ Ọlọ́run alààyè tí mo wà. Ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, Ọlọ́run kọ sí wọn náà wípé pínyà pẹ̀lú ohun tàbí ẹni tí ó yẹ kí o lè bá débi tí Ọlọ́run mú ọ lọ, kó lè bá jèrè, kó lè bá mọ kórè ayọ̀ lórí ilẹ̀ tí ìsàn fún wàrà àti fún oyin àti tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo tí Ọlọ́run ti mú ọ wá lórí rẹ̀. Láì jẹ́ pé wọ́n bá jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn àbí wọ́n bá jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn láti pínyà pẹ̀lú ohun tó yẹ àbí láti pínyà pẹ̀lú ẹnikẹ́ni yòówù kó wù tó yẹ, láì jẹ́ pé wọ́n bá jẹ́ ẹni tó ń kíyèsára àbí ẹni tó bá jẹ́ ẹni tó kíyèsára láti pínyà pẹ̀lú ohun tó yẹ àbí láti pínyà pẹ̀lú ẹni tó yẹ, Gbọ́ mi, yóò nira fún ọ láti mú kí ìlérí Ọlọ́run kan wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Yóò nira fún láti pé kí ìlérí Ọlọ́run kan wá sí ìmúṣẹ nínú ayé mi. Nítorí wípé kí ni Ọlọ́run jẹ́ ẹnìkan tó jẹ́ wípé níwọ̀nba tí àwọn àléébù kan bá sì ti wà níbì kan tí ó yẹ kó wà, á rí pé kì í gbégbèsè tó tọ́, kì í gbégbèsè tó kàn láti fi ṣe ènìyàn ní ògo tí ó ti ṣètò fún yàn. Ó dìgbà tí àtúnṣe bá wá, tí ohun tó yẹ kó kúrò nínú ayé èèyàn bá kú o, ó dìgbà tí èèyàn bá gbégbèsè tó yẹ kí èèyàn gbé kó tó di pé yóò ṣe kíni, yóò tẹ̀síwájú láti mọ̀ fi ohun tó tọ́ àti ohun tó yẹ fún ènìyàn. Gẹ́gẹ́ bí mo sì mọ̀ ń tẹnu mọ́ nígbà gbogbo, Ọlọ́run kì í ṣe Sátánì tó jẹ́ pé kíni kò sí ọ̀nà tóun gbà fún yẹn nìkan, òun kò fẹ́ mọ̀ kíni kókó, nítorí pé ó ti mọ̀ pé títí ẹ̀ gan àti ó fún yàn àti ò fún yàn dandan, òun wá bò òun ó sì bá ti yàn jẹ́ náà ní láti ilẹ̀ wa. Ṣùgbọ́n Ọlọ́run tó pé òun jẹ́ Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run àlàáfíà tí sì wá, tó sì ní èrò àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, tẹ́ pé kò ní èrò bí fún gbogbo ènìyàn, ẹ máa ṣe gbogbo lọ́nà tó tọ́, lọ́nà tó gbà yẹ. Ìjẹ́ pé ẹni tó bá ṣe olóore yẹn, ẹni yẹn ní gbogbo ọjọ́ ayé rẹ̀, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ náà ni yóò mọ̀ dún nígbà gbogbo, yóò sì mọ rírì Ọlọ́run. Kì í ṣe pé yóò àtúmọ̀ nìkan, á rí wípé kíni nípasẹ̀ tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yóò sì mọ rí ìgbàlà àti ìyanu. Ìjẹ́ pé inú wọn mọ̀ dùn láti lè súnmọ́ Ọlọ́run, láti mọ bọ́ Ọlọ́run rìn. Ìdí tó jẹ́ pé Ọlọ́run tiẹ̀ ìmọ̀ fẹ́ kí yóò gbé ìgbésẹ̀ tó bá tó yẹ kó tó pé yóò fi ohun tó bá tọ́ lé ènìyàn lọ́wọ́. Àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì tá a kà. A rí Manoah ní bíbá yìí tí ìyàwó rẹ̀ yá àgàn látìgbà tí wọ́n ti fẹ́ra wọn. Ṣùgbọ́n nígbà tí àkókò tó tí áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ tí ó wá jíṣẹ́ fún ìyàwó rẹ̀, ó sọ fún wípé kí ni kó yẹra fún àwọn nǹkan kankan, àwọn ohun àìmọ́, àwọn ọtí líle, àwọn ọtí ògógóró, àwọn ọtí wáìnì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó má ṣe mú mọ́, nítorí pé kiri yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan. Ọmọ yẹn Násìrì Ọlọ́run ni yóò jẹ́, ìyẹn ẹni tí gbogbo wa mọ̀ ní Samsoni. A rí i pé obìnrin ó gbéra kánkán, ó lọ sọ fún ọkọ rẹ̀ pé òun pàdé ọkùnrin kan, ìrísí rẹ̀ dàbí áńgẹ́lì, ohun tó sọ fún òun nìyí. Láì fàkókò ṣòfò, nítorí ló jẹ́ ká ra mú ẹsẹ̀ Bíbélì yẹn ní ṣókí. So ọkọ náà bi léèrè pé ibo ni ó wà, á rí i pé kò mọ ibi tí ó wà, tó pé òun ti bá tiẹ̀ lọ gẹ́gẹ́ bí a ti mọ̀ pé áńgẹ́lì ni. Ṣùgbọ́n Manoah tún bẹ Ọlọ́run láti pé kẹ́ni ẹ kó tún padà wá jíṣẹ́ fún òun padà láti fìdí ọ̀rọ̀ múlẹ̀. Áńgẹ́lì tún padà wá o. Ìgbà tí áńgẹ́lì yẹn padà wá yẹn, ara ibi tí ó gbé ń bá sọ̀rọ̀ láti gbérí nínú ẹsẹ̀ 13 yẹn tó sọ wípé áńgẹ́lì Olúwa sì wí fún Manoah pé ní gbogbo èyí tí mo sọ fún obìnrin náà ni kí ó kíyèsí. Èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa sí à ń kíyèsí kí ni ohun tí mò ń tí ó wà nínú ayé mi tí kò yẹ kó wà nínú ayé mi tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀. Sí à ń kíyèsí kí ló ta ni ẹni náà tó wà tí mo mú mọ́ rí àjò mi, àbí tí mò ń bá rí, tí mò ń bá jókòó, tí mò ń bá jẹ, tí mò ń bá mu, tá àjọ ń ṣe wọléwọ̀de tí ò yẹ, tó yẹ ká pínyà pẹ̀lú ayé, tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀. So a gbọ́dọ̀ kíyèsí gbogbo nǹkan wọ̀nyí kí ète àti ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ nínú ayé wa. A rí i pé tọ́lọ́ áńgẹ́lì sọ fún mi pé kó kíyèsí láti yẹra fún gbogbo nǹkan wọ̀nyí, kí ó má ṣe jẹ ohun kan tí ó ti inú àjàrà wá. Ẹ gbọ́, kí ó má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ jẹ ohun àìmọ́ kan. Gbogbo èyí tí mo pa láṣẹ fún un kí ó kíyèsí láti mọ́ débẹ̀ pàápàá, ìyẹn pé kó pínyà pẹ̀lú gbogbo àwọn nǹkan tó kà sílẹ̀ fún. Ìwọ náà, èmi náà, ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ wádìí ara rẹ̀. Kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ pínyà pẹ̀lú rẹ̀? Kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ yàgò fún? Kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ jìnnà sí? Kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ sún mọ́? Kí ni àwọn nǹkan tọ́lọ́run fẹ́ rí pẹ̀lú mi? Kí ògo tí Ọlọ́run ti dá mọ́ mi ni, kí èrò rere tọ́lọ́run ti ní fún mi, kí èrò rere tọ́lọ́run ti ní fún ọ ní kí gbogbo ẹ̀ kó lè wá sí ìmúṣẹ. So èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kan sí ẹnì kọ̀ọ̀kan wa pé ká kíyèsí. So ọwọ́ adé ṣiṣẹ́ pọ̀ mọ́ wípé bóòlù ó ṣe kíyèsí, kò sọ́nà méjì ju pé kí ni, gbójú sókè, wá ojú rẹ Ọlọ́run, ké pe Ọlọ́run, bẹ Ọlọ́run. Manoah ké pe Ọlọ́run pé wá Ọlọ́run kí n lè bá a mọ ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti fi tó rán áńgẹ́lì rẹ yẹn tó rán padà wá kọ́ wá jíṣẹ́ ayọ̀ yẹn fún mi, kémi gẹ́gẹ́ kí n gbọ́, kí n lè béèrè àwọn ìbéèrè tó bá fẹ́ béèrè. A rí i pé Ọlọ́run gbàdúrà Manoah, ó tún padà rán áńgẹ́lì yẹn wá, áńgẹ́lì yẹn padà wá. So tí wọn náà bá ké pe Ọlọ́run nínú òtítọ́ àti òdodo tó jẹ́ pé lóòótọ́ fẹ́ mọ ibi tó kù sí àti kí ni ẹ tó kù ṣe, Ọlọ́run ṣetán láti dán ọ lóhùn, láti fi ọ́ mọ̀nà, láti tọ́ sójú ọ̀nà tọ̀tọ̀ àti láti mọ kí àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ṣùgbọ́n láì jẹ́ pé ọba ṣetán, á rí i pé kò lè ṣeé ṣe. Wàá wọ wàá gbọ́ ọ, nígbà tí obìnrin àti Manoah Manoah àti ìyàwó rẹ̀ ní kúkúrú èdè, kì í ṣe obìnrin, ìyàwó Manoah. Manoah àti ìyàwó rẹ̀ nígbà tí wọ́n ṣèyí, tí wọ́n gbọ́, tí wọ́n gbà, tóbìnrin àgàgà obìnrin tó ń gbọ́ràn, nítorí pé Manoah àwọn ọ̀sùn kó wọn mọ̀ mú ti ìyàwó rẹ̀ wọ́n ní kọ́ mọ̀ mú, tóbìnrin gbọ́ràn tó gbà tó sì ṣe gẹ́gẹ́ bí ohun tí áńgẹ́lì Olúwa sọ. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ nígbà tá a mú ní kúkúrú ní 24 dé 25. A kọ wípé obìnrin náà sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Samsoni. Ọmọ náà sì dàgbà, Olúwa sì bùkún. Yẹn pé látìgbà tí àti ìlóyún rẹ̀ lolúwa ti bùkún. Nínú oyún náà Olúwa tó wá bùkún, ó wá tó wá jẹ́ alágbára. Nígbà tá a tún bí tán, a sọ wípé ó ń dàgbà, Olúwa sì bùkún lọ́pọ̀lọpọ̀. Ẹ̀mí Olúwa sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú rẹ̀. Ẹ̀mí Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ nínú rẹ̀ láti àtìgbà tí ó ti wà nínú oyún, gẹ́gẹ́ láti bí ẹ̀mí Olúwa ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ nínú rẹ̀ ní Mananeni Dani ní agbede méjì Sora àti Estalo, àwọn ilẹ̀ àbí orílẹ̀-èdè níbi tí wọ́n ń gbé nìyẹn. Àti bẹ́ẹ̀ lOlúwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ̀. Ẹ̀mí Olúwa ṣiṣẹ́ nínú ayé rẹ̀ láti mọ ṣe kíni, láti mọ gba àwọn ènìyàn Ọlọ́run sílẹ̀, láti mọ ṣe kíni, láti mọ jẹ́ ẹni tí ó rógolo, láti mọ gbé ìdílé rẹ̀ lárugẹ, láti lè jẹ́ ògo ìdílé rẹ̀, láti lè mú ìdílé rẹ̀ wà lálàáfíà àti gbogbo àgbègbè àti gbogbo orílẹ̀-èdè àti gbogbo àdúgbò. Gbọ́, èyí wá sí ìmúṣẹ fún ọmọ yìí tí í ṣe Sámsónì, nítorí pé kí ni ìyá rẹ̀ ọgbọ́ ọgbà, ó sì ṣe gẹ́gẹ́ bí tọ́lọ́run ní kó ṣe. Ó pínyà pẹ̀lú ohun tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, ó yẹra fún ohun tó yẹ kó yẹra fún, ó pínyà pẹ̀lú àwọn ènìyàn tó yẹ kó pínyà pẹ̀lú. Nítorí pé tẹ́bí àwọn àtàwọn kan ni wọ́n jọ mutí, àwọn tí wọ́n jọ mú yẹn tí wọn ò sì tà ti yí padà, tí wọ́n sì jẹ́ pé ojú tí wọ́n dúró pé káwọn jọ máa mú lọ, ó pínyà pẹ̀lú wọn. Ọtí gangan fúnra rẹ̀ ó ṣe kí ni, ó pínyà. Kí ni ohun náà, àbí ta ni ẹni náà, àbí àwọn wo ni àwọn ẹni náà tó yẹ kó pínyà pẹ̀lú wọn? Ọlọ́run kọ̀ sí mi, Ọlọ́run kọ̀ sí wọn náà. Kálukú wa ká pínyà pẹ̀lú àwọn nǹkan yẹn, ká pínyà pẹ̀lú àwọn ẹni yẹn, ká pínyà pẹ̀lú ẹni náà, kí ètí àti májẹ̀mú Ọlọ́run kò lè wá sí ìmúṣẹ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Láì jẹ́ pé ọba pínyà pẹ̀lú àwọn nǹkan tí ó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, láì jẹ́ pé mo bá pínyà pẹ̀lú àwọn nǹkan tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, láì jẹ́ pé mo bá pínyà pẹ̀lú àwọn tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, láì jẹ́ pé ọba pínyà pẹ̀lú àwọn tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, láì jẹ́ pé mo bá pínyà pẹ̀lú ẹni tó yẹ kí n pínyà pẹ̀lú, láì jẹ́ pé ìwọ gangan bá pínyà pẹ̀lú ẹni tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, gbọ́ mi, ètí Ọlọ́run kò lè wá sí ìmúṣẹ. Mo tún padà sẹ́yìn díẹ̀ nípa ayé Abraham. Tí Abraham bá pínyà pẹ̀lú Lot ni, pẹ̀lú àwọn ẹrú rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀, Abraham bá tún wà níbi títún gbé rìn káàkiri lọ náà ni. Tí ó di mọ́ pé òun ti dé ilẹ̀ ibi tí Ọlọ́run fẹ́ kó òun lọ, tọ́lọ̀ mú un lọ. Láì jẹ́ wípé kí ni ìyàwó Manoah bá gbọ́, ọba gbà, ọba pínyà pẹ̀lú ọtí, pẹ̀lú àwọn tí wọ́n jọ mutí, á rí i pé kí ni kọ̀bà tún wà ní àgàn títí di ọ̀la mẹ́wàá bí bá ṣe ń sọ yìí. Tí ọba rí oore ọ̀fẹ́ gan, ó lè yàgàn kù. Ṣùgbọ́n nítorí pé ọgbọ́ ọgbà ó sì pínyà, wo ó kúrò ní àgàn, ó wá bí ọmọ kan tó tún wá bí yẹn, wá tún jẹ́ ọmọ ológo tó ga tó tayọ jùlọ. Pínyà pẹ̀lú ohunkóhun tí ọba yẹ kó pínyà. Kíyèsí wájà ayé rẹ̀, kí n wájà ayé kálukú kọ́ wájà ayé rẹ̀, kí nìkan tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, kí ìtì Ọlọ́run kó lè bá wá sí ìmúṣẹ, kí lè bá débi tí Ọlọ́run mú mi lọ, kí lè bá mọ jèrè ilẹ̀ tí sàn fún àti fún yìí tí Ọlọ́run ti ṣètò fún mi. Wádìí, kíyèsí ayé rẹ̀, ta ẹlẹ́ni náà, àwọn wo ni àwọn ẹni náà tó yẹ kí n pínyà pẹ̀lú wọn, tó yẹ kó pínyà pẹ̀lú wọn, kí ètí Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run kó lè bá wá sí ìmúṣẹ inú ayé, kó lè bá mọ jèrè lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ tí sàn fún àti fún tí Ọlọ́run ti ṣètò fún ọ, kí lè bá mọ jèrè lọ́pọ̀lọpọ̀ lórí ilẹ̀ tí Ọlọ́run ti ṣètò fún mi, tí ṣe ilẹ̀ líle Ọlọ́run àti tó mú mi wà nínú rẹ̀. So kálukú wa kó kíyèsí ara, kó sì pínyà pẹ̀lú gbogbo àwọn nǹkan tó bá yẹ kó pínyà pẹ̀lú rẹ̀. Ó sì rí wípé kí ni ayé rẹ̀ yóò bẹ̀ sí so tuntun, yóò bẹ̀ sí yọ ògo tuntun, yóò bẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun. Ògo tẹ́nìkẹ́ni òrí ló nínú ìran rẹ̀, nínú ìran mi, yóò wá di ohun tí gbogbo ọbẹ̀ sí, yóò di tí kálukú ọbẹ̀ sí rí tiẹ̀ rò. Agbára Ọlọ́run kan ló lè ṣe, kò sí agbára kankan mọ́. Pínyà pẹ̀lú ohun tí ọba yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, pẹ̀lú ẹnikẹ́ni tó bá yẹ kó pínyà pẹ̀lú rẹ̀. Èyí ni àṣẹ Ọlọ́run sí ọ, èyí ni àṣẹ Ọlọ́run sí mi. Agbára àti okun, iná ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n, ìmọ̀ àti òye tí mo nílò, tí ìwọ náà nílò, tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè mọ̀ àrí kí ni ohun náà tó yẹ kí a pínyà pẹ̀lú rẹ̀. Tí kálukú wo fi lè mọ̀ pé ìkan báyìí ló yẹ kí mi ò pínyà pẹ̀lú rẹ̀, ẹni báyìí ló yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, ẹni báyìí ló yẹ àwọn ẹni báyìí ló yẹ kí n pínyà pẹ̀lú wọn. Agbára Ọlọ́run alààyè Yóò kún ayé wa láti lè mọ̀ wọ́n ní orúkọ ti Jésù Kristi. Mò ń tẹnu mọ́ sílẹ̀ kan, pínyà pẹ̀lú àwọn kan, pínyà pẹ̀lú ẹnìkan kò sọ wípé kẹ́ ẹ mọ̀ jà, kò sọ wípé kẹ́ ẹ mọ̀ yinra yín lójì, kò sọ wípé kẹ́ ẹ mọ̀ dìtẹ̀ ara yín o. Nígbà tí Abraham pínyà pẹ̀lú Lọ́tì àtàwọn darandaran rẹ̀, kìí ṣe pé wọ́n ń jà o, kìí ṣe pé tìjàtìjà ni wọ́n fi, kìí ṣe pé wọ́n yinra wọn lódì o. No, wọ́n pínyà láti mú pé kálukú ọmọ lọ nílò tiẹ̀ kí ó lè bá mọ́ fi ara rẹ̀ dára tí ó wù kí àlàáfíà kó lè wà ní o. Kìí ṣe pé wọ́n ń jà o. Ìyẹn sọ pé kí wọ́n má ríra wọn, kí wọ́n má ríra wọn mọ́. Ìyẹn sọ pé tí wọ́n bá ríra wọn, kí wọ́n kíra wọn, kí wọ́n má bára wọn jẹ, kí wọ́n má bára wọn mu o. Ohun tí ó lè mọ mú ìnira àti wàhálà bá ayé ẹnì kọ̀ọ̀kan wọn nìkan ni wọ́n yẹra fún, ni wọn ò ní jẹ́ pé wọn ò jẹ́ kó dà wọ́n pọ̀ mọ́. So nítorí dà wọ́n pọ̀ tí kò fi tí ìtẹ̀síwájú fún ẹnìkíní ẹnìkejì, òun náà ni ìkó ìrìnpọ̀, ìdáwọ́pọ̀, ìdá nǹkan pọ̀. So nígbà tí kálukú sì ń lọ tiẹ̀, kálukú ń ríra rẹ̀ he. So ìpínyà tá à ń sọ nù o. Nítorí pé bí wọ́n ti ń tẹnumọ́ ìpínyà, ìpínyà, ìtẹ́lómi òdo ni pé láti mọ bọ́ mẹ́nìkejì jà, láti mọ yọ mẹ́nìkejì lójì, láti mọ dìtẹ̀ sí ọmọ ẹnìkejì, láti mọ rí ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ẹni tí ọ̀dà náà. Ẹni tó pínyà pẹ̀lú ẹ̀, ó lè má jẹ́ ènìyàn búburú, ṣùgbọ́n ìrìnpọ̀ yín kò bára wọn mu, kò sí ohun tí ó tó nífẹ̀ẹ́ tí Ọlọ́run tó kò fún Ọlọ́run láàyè láti lè ṣe ohun tó fẹ́ àti ohun tó tọ́ nínú ayé rẹ̀ ló fi ní kò pínyà pẹ̀lú rẹ̀. Ọlọ́run ti mọ̀ pé níwọ̀n bàtọ́ bá sì wà pẹ̀lú ẹ̀, kò sí ohun tóun ó ṣe fún ọ kí nǹkan yẹn kò lè so èso rere, ó lè jàǹfààní rẹ̀, nítorí pé ọ̀nà tó yẹ kó lò sí kọ́ ló lò sí, àbí ọwọ́ tó yẹ kó fi mú kọ́ ló fi mú. Lọ́lọ́run fi ní kó pínyà pẹ̀lú ẹ̀. Ṣé kì í ṣe pé kọ́ ọmọ yẹn nìkan lódì, kì í ṣe pé kọ́ ọmọ bẹ́ẹ̀ nìkan jà, kì í ṣe kọ́ ọmọ dìtẹ̀ sí ẹnìkan. So ẹ jẹ́ kẹ́lẹ́ kó yé wa dáadáa, nítorí pé mo mọ̀ pé àwọn kan wọ́n mọ̀ rí ní ìrírí pé sọ ẹni yìí àjẹ́ ni, oṣó ni, ọ̀tá mi ni. Náà ó pínyà pẹ̀lú ẹ̀yàn òtúmọ̀ sí kó pín ẹni tó ní Ọlọ́run tó kó pínyà pẹ̀lú rẹ̀, ìyẹn òtúmọ̀ sí pé ẹni yẹn ọ̀tá rẹ ni, kò túmọ̀ sí pé ẹni tó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni o. Ẹ jẹ́ ká gbọ́ra wa dáadáa láàrin yẹn, ẹ má jẹ́ ká sí ọ̀rọ̀ gbé síra wọn ní orúkọ ti Jésù Kristi. Agbára àti okun Ọlọ́run tí ọ̀rọ̀ ló fi lè yé wa ju bó ṣe wà, Ọlọ́run gbé wọ̀ wá. Mọ̀ pé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní àǹfààní láti lè ṣiṣẹ́ lórí ìpínyà àti odi yíyàn àti ọ̀tẹ̀ yíyàn ní ọjọ́ tí ọba àwọ̀ Ọlọ́run tí ọ̀rọ̀ fúnra ẹ̀ bá wà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Sọ ẹ̀hún gbogbo tí èmi àti ẹ̀ ta nílò, ọgbọ́n àti ìmọ̀ tí ó ta nílò láti lè kíyèsí ara wa, láti lè mọ ọ̀nà wo àti bó la ṣe ṣe àti ìgbésẹ̀ wo ló yẹ ká gbé láti lè pínyà pẹ̀lú ohun tó yẹ ká pínyà pẹ̀lú wọn, àbí láti lè pínyà pẹ̀lú ẹni náà, àbí àwọn wo ló yẹ ká pínyà pẹ̀lú wọn, láì mú ìjà, ọ̀tẹ̀, àrankàn, ìbínú, ìkanra dání, láì mú ọ̀nà, láì gbégbá ọ̀nà búburú. Ọlọ́run yóò gbé wọ̀ ọ́, yóò gbé wọ̀ èmi náà, yóò gbé wọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìṣíníyè ọ̀tún tí wọ́n tó sí mi níyè láti lè kíyèsí àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ, láti lè gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ àti gbèsè tó yẹ kí ìlérí àti májèmó lè wá sí mi ṣe ní ayé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, tí wọ́n tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti lè ní òye, láti lè ní ìmọ̀, láti lè ní ìmísí ọ̀tun, láti lè kíyèsí àti láti lè mọ̀, àti láti lè mọ̀ nípa ìfẹ́ rẹ, àti láti lè kíyèsí, láti lè mọ̀ ìgbésẹ̀ tó yẹ kí n gbé, àti láti lè mọ̀ wípé ohun kan wà tó yẹ kí n yẹra fún àti tó yẹ kí n pínyà pẹ̀lú wọn. Olúwa, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀kọ́ ńlá ni èyí tí wọ́n fi kọ́ mi, ìṣíníyè ńlá ni èyí tí wọ́n ṣe mi níyè, àní ojú ńlá ni èyí tí wọ́n ṣe fún mi ní orúkọ Jésù. Bàbá, mo mọ̀ lóore o, ológojọ mo sọ wípé ṣe fún ìfẹ́ ńlá yìí tí wọ́n ní sí mi, tí wọ́n fi kọ́ mi lẹ́ẹ̀kọ́ yìí, tó fi sí mi ní òní ojoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, gba ìyìn àti ọpẹ́. Olúwa, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, gba ìyìn àti ọpẹ́. Mo mọ̀ ọ́ lóore, mo gbórúkọ rẹ̀ ga, mo sọ wípé ṣe bàbá. Èmi mọ̀ ọ́ lóore, mo gbórúkọ rẹ̀ ga, mo sọ wípé ṣe ayérayé àtòbíjọ. Bàbá, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo ìyìn fún orí láì tí wọ́n ṣe fún mi ní ojoojúmọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye èyí tí wọ́n fi ń ra ayé mi padà ní ọ̀tun kó lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun Sátánì àtàrí kírèkírè, gbogbo ìmọ̀ bíi ètí ebi àtijọ́ òkùnkùn pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye ni èyí tí wọ́n fi ra ayé mi padà ní ọ̀tun lójoojúmọ́, èyí tí wọ́n fi mú ayé mi fọ̀ nínú ògo ní ọ̀tun lójoojúmọ́, èyí tí wọ́n fi mú ayé mi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdè àhámọ́ ìjọba òkun Sátánì àtàríkà àti gbogbo ẹni bí pátá nígbà gbogbo lọ́jọ́ gbogbo lójoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mẹ́ta nínú ọ̀kan. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ọmọ, ṣe gba ọpẹ́ àti ìyìn àti ọmọ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Èmi àìdè mọ́ bẹ̀rẹ̀, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ̀ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ yàtọ̀ fún rẹ̀, mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn olè àgbà wọn pé ìwà àgbà yín lágbàtàn, èyí tó ń fi ọ̀rọ̀ rẹ̀ yí bí èmi tó fi ń gbà mí lágbàtàn pátápátá ilé àkóso ibì kankan kó lọ gbogbo tí ń ṣe àní àwọn àhámọ́, àwọn ìdè, àwọn ìjọba òkùnkùn bàbá àti sátánì àṣírí rẹ̀. Olúwa, Olúwa tó fi mú gbàgbọ́ tó wọnú ayé mi, ó ṣé Olúwa, ó ṣé gbogbo jùlọ, ó ṣé olórí ọ̀fẹ́, ó ṣé ìbí àti àtúgbà ọ̀fẹ́ àtúnyìn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye ni èyí tí wọ́n tún mú kí ayé mi kó tún kún fún ògo tuntun mìíràn, èyí tó tún mú kí iṣẹ́ àti ọ̀nà àti ilé mi kó kún fún ògo tuntun mìíràn, àìtọ́ tó wá sọ bí dárágbánú rẹ̀ láti mọ tinú ògo kan bọ́nú ògo, inú ọlá kan bọ́nú ọlá, inú gbéga kan bọ́nú gbéga tuntun mìíràn. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ̀gá, mo yìn orúkọ, mo sọ wípé o ṣé. Ẹni mo gbé ọ̀gá, mo yìn orúkọ, mo dá gbogbo padà sọ, mo júbà rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye ni tí wọ́n fi kọ́ mi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ dídá àjídáfẹ́ mọ́júmọ́ yìí, àyè láti fi mú kí ayé mi túbọ̀ tinú ògo kan bọ́nú ògo kan, inú gbéga bọ́nú ògo, inú gbéga kan, èyí tó tún fi mú ògo tuntun mìíràn wọnú ayé mi láti mọ̀ tọ́jú tàti wá lọ, láti mú kó kẹ́mi kó tó mọ̀ tàti wá lọ, láti mọ̀ mọ̀ gbòòrò nínú ẹni ju tàti wá lọ nínú ògo nínú ọlá, àyè láti mọ̀ tinú ọlá kan bọ́nú ọlá kan, inú gbéga bọ́nú gbéga, inú bùkún bọ́nú bùkún, inú ògo kan bọ́nú ògo kan, láti mọ̀ mú mi gbà yìí nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́ Ọlọ́run ayé rẹ, mọ̀ yìn ọ́ o. Àní mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ ọmọ, ṣé ọba àwọn ọba, o ṣé olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Àní fún ẹ̀kọ́ rẹ ibi ẹni èyí tí wọ́n fi mú kí ayé mi àní kọ́ mọ gbinlẹ̀ sínú rere, kọ́ mọ pọ̀ sínú rere, kọ́ mọ pọ̀ sínú ìbùkún ní ògo náà láti wà nínú ìgbéga ní gbogbo. O ṣé Ọlọ́run alágbára jùlọ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ àti tí èmi ò mọ̀ yẹ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀, ká lè mọ̀ bẹ̀rù rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún. Ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀, àríká ni mo béèrè. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Èmi béèrè fún dáríjì bàbá, àní ṣàánú fún mi Ọlọ́run ayérayé, ṣàánú fún mi olóore ọ̀fẹ́, ṣàánú fún mi ológojọ, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Àìnú gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Àánú ni mo béèrè fún o bàbá, ṣàánú fún mi, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Olúwa dárí gbogbo orúkọ jẹ́ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ọ̀yá ànípa bó ti ṣàkóso ẹ̀ṣẹ̀ mi, akọ sọ mi di mímọ́ nínú rẹ̀. Ọ̀yá àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa Ọlọ́run àánú, ọ̀yá sọ mi di mímọ́ nínú rẹ̀ nípa oore ọ̀fẹ́ àtàánú ètò ọ̀gá tó tẹ̀wé jùlọ. Bàbá dáríjì mi, ọ̀yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá sọ mi di mímọ́ nínú rẹ̀ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń sa àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ènìyàn, ọ̀tá Sátánì àtàríkà àwọn ẹni búburú ni nínú ayé mi, ó yá ẹ̀jẹ̀ Jésù tó sàn fi palẹ̀ gbogbo mọ́ kúrò ayé mi, kó sì rù wọ́n dànù, kó dáná sun ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọdọ̀ ní pátágbára ìlú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ká fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo àwọn ohun tó wà nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run tí inú Ọlọ́run àdùn sí, mo fẹ́ mo kọ̀, palẹ̀ wọn mọ́ kúrò ayé mi tìgbòtìgbò lákòósí ibìkan, kò sì rù wọ́n dànù. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní káfíńà fi wẹ̀ mọ́, ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọdọ̀ ráyè inú ayé mi mọ́. Dọ́tún wá dàbí rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi yóò kí n wà, níwájú ẹnikẹ́ni kí òkì lè wà, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni ẹ̀yà mọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni ẹ̀yà mọ́ dá mi láre. Òmíràn tó tún dàbí rẹ̀, àní ní gbogbo ọjọ́ ayé mi ju tàtẹ̀ wá lọ, níbi gbogbo yóò kí n lè wà, Ọlọ́run, ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú, ìdáláre àti ṣelógo rẹ, àtìlẹ́yìn rẹ, ìgbéga àti ṣelógo rẹ àti tènìyàn gbogbo pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ èyí tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àìkíni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo ìṣe ìké òtá kọ nípa tèmi, ó yá ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ la fi pa gbogbo rẹ̀. Ẹni tó kọ́ yẹn ọkàn mi, ibi tá a kọ́ sí ọkàn mi, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tá a fi tọ́ sàn ní Káfárì mo béèrè fún ọ. Bàbá, ọ̀yà fi pa gbogbo tí sàwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ́ nípa mi rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ la fi pa gbogbo tí àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ́ nípa mi rẹ̀ pátá láì kù síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì la fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì mo béèrè fún, ya fi wẹ̀ mí mọ́, ya fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ya fi sọ mi di ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ọ̀yà àrífẹ́ mọ́ fi sọ di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀ka ènìyàn Sátánì àtàríkèrè àfẹni búburú di ègún ìpè àti Sátánì àti ègún ọ̀ràn ogun ẹ̀jẹ̀ ogun kógun yòówù kó wù kó lè jẹ́ àìlú ayé mi pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ya palẹ̀ mọ́ wọn dànù kó lu ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn yà fi wúwo ti gbogbo kó lu ayé mi rú wọn dànù kó dáná sun wọn. Àyè tó pé Jésù láti fẹ̀jẹ̀ rú ó sì fẹ̀jẹ̀ ṣe tutù rúbọ àti rẹ padà àyè láti pa gbogbo ṣiṣẹ́ òṣòro. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún yà fi palẹ̀ gbogbo mọ́ kó lu ayé mi rú wọn dànù kó dáná sun wọn. Àyè kó rú wọn pátá lè kú síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Bàbá, àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mímọ́, ó yá fi sọmi di mímọ́ pátá. Àní gbogbo ṣiṣẹ́ táwọn kan ní Sátánì kọ́kọ́ tó gbọdọ̀ ní pátágbára inú ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ń tẹnu mọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọmi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Ó yá nígbà gbogbo lọ́jọ́ gbogbo àní mọ́ wájà yìí kò sì mọ́ rí ìdá ayé mi. Kí ni àwọn ohun náà tó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run tí mo Ọlọ́run tó ṣe? Àní tí gbogbo ya palẹ̀ mọ́ kò ní àmì rò wọ́n dànù kọ́ dáná sun wọn. Palẹ̀ mọ́ ti gbogbo kó lu ayé rò wọ́n dànù kọ́ dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù àfiwẹ̀ mọ́ fi sọmi ọ̀kọ́kọ́ ní o tó gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mò ń tẹnu mọ́, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi àfiwẹ̀ mọ́ fi sọmi di mímọ́ sẹ́. Ọ̀yà nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo ní ẹni yóò kó ní orílẹ̀-èdè yóò kó kí wà ní àgbáyé. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ọ̀yà mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni ọ̀yà mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni ọ̀yà mo fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo fi dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo tẹnu mọ́ bàbá, àyè tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn, àìní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni ọ̀yà mo fi sọ mi di mímọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ àyè ju ti àtẹ̀yìnwá lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìyọ́nú àti àtìlẹ́yìn rẹ̀, ìgbéga àti ìṣòro àjọ láti ìdáláre rẹ̀ àti ti ènìyàn gbogbo níbikíbi ó kọ́ ní gbogbo ọjọ́ ayé mi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ ìbẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Àìní tó sọ̀rọ̀ kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Tó tàtí wá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Tó tàtí wá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Tí gbogbo agbára tó fi jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ní orúkọ Jésù Kristi kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ nípa àfihàn mọ́ fi sọmi di mímọ́ orí àkíyèsí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà kí o dá mi láì nípa agbára àṣẹ rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún oníẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn ní gbogbo ọjọ́ ayé mi, tí sì mọ kíyèsí ohun gbogbo tí ń ṣe àṣẹ rẹ̀, láti mọ yẹra, láti mọ pínyà pẹ̀lú tó yẹ kí n pínyà fún, láti mọ pínyà pẹ̀lú tó yẹ kí n pínyà fún, láti mọ pínyà pẹ̀lú àwọn tó yẹ kí n pínyà fún, láì mú ìnira kankan dání, láì mú ìwà bàjẹ́ kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mi mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún ìdẹ́mi mímọ́ àti agbára rẹ ṣe ní ọ̀tún ojú àti ẹ̀wọ̀n alọ́ oya àdé ní ọgbọ́n onímọ̀ àti onímọ̀ṣẹ́ kí mi máa mọ̀ pọ̀ sí kìsì mọ́ta kìsì mọ́ gbìnlẹ̀ sínú ojoojúmọ́. Àyè láti lè mọ kíyèsí, àyè láti lè mọ mọ̀, àyè láti lè mọ gbégbèsè tó tàbí gbèsè tó yẹ, àyè láti mọ pínyà pẹ̀lú gbogbo ohun tó bá yẹ kí n pínyà fún, àyè gẹ́gẹ́ bí àṣà àtìlànà àtìfẹ́ rẹ, àyè láti lè mọ pínyà fún pẹ̀lú gbogbo ẹnikẹ́ni tó bá yẹ kí n pínyà fún, láti mọ pínyà pẹ̀lú gbogbo àwọn ẹnikẹ́ni tó yẹ kí n pínyà fún, àyè láì mú ìnira kankan dání, láì mú ọ̀tẹ̀ àti wàhálà kankan dání. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, tí wọ́n ya kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́yìn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣe ohun gbogbo ní gbogbo ọjọ́ ayé mi gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ àti gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run alààyè, tí ó sì fògo àti fún Ọlọ́run alààyè, tí ó sì ní mú ọ̀tẹ̀, ìnira àti wàhálà kankan dání fún ẹnikẹ́ni àti fún èmi gangan pàápàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Agbára àti iná ẹ̀mí rẹ ní ayé mi ò tó nǹkan. Bàbá wa tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò lè mọ ṣun gbogbo, èmi ò lè mọ gbégbèsè ohun gbogbo lórí ohun gbogbo, èmi ò lè mọ rìnrìn àjò mi nínú ohun gbogbo, èmi ò lè mọ darí ohun gbogbo, àní èmi ò lè mọ ṣun gbogbo gẹ́gẹ́ bí.
Ó ti tó àgẹ́gẹ́ bó ṣe yẹ, gẹ́gẹ́ lọ́nà tó gbà fògo àti fún Ọlọ́run alààyè, èyí tí kò sì ní mú ọ̀tẹ̀ àti ìnira àti ìjà àti wàhálà ìdààmú kankan dání. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún yàgbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ní ọgbọ́n ní ìmọ̀ ní òye ní ìṣe akọ amúmú mi kò sí mọ́ mi ta kò sí mọ́ mi gbẹ̀rẹ̀ kò sí mọ́ mi gbòòrò sí ní ojoojúmọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àjùlọ kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àti bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ ṣàṣeyọrí orí gbogbo gẹ́gẹ́ nípa gbígbé ìgbésẹ̀ ayọ̀ gẹ́gẹ́ nínú orí gbogbo, láti mọ ṣe gbogbo lọ́nà tó bá fògo àti fún Ọlọ́run, ìjẹ́ pé àlàáfíà ayọ̀ ìgbàlà yóò sì mọ jọba, àní kò sì ní mú ìnira kan dání, kò sì ní mú wàhálà kan dání, kò sì ní mú kankan dání. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ èmi ó tún lè máa pọ̀ sí lákọ̀tún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀. Ìjẹ́ pé gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́, àní èmi ó tún mọ kóòrè ayọ̀, àní kò mi ò fi ní gbọ́ lásán, yóò sì lè mọ ṣoṣo, kó tó lè mọ ṣoṣo rere ayọ̀ nínú ayé mi ju bó ṣe ṣoṣo lọ, kó tó lè mọ ayé mi tẹ ayé mi ó tún lè mọ nítẹ̀síwájú rẹ bó ṣe nítẹ̀síwájú lọ, ayé mi ó tún lè mọ fọ nínú ògo bó ṣe fọ nínú ògo lọ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi, ẹ̀rí rẹ nìkan ló kù mí kù tí mi ọmọ jẹ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ayẹyẹ gbé wọ̀ mí lójijì. Àjùlọ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní ọ̀rọ̀ rẹ tí wọ́n fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi yé mi, tó fi sinmi ní ojoojúmọ́ ni, àní nígbà gbogbo ẹ̀rọ èso rere ayọ̀ ní ọ̀bọ̀sùn ayé mi ní òrè tó rẹ, àní yóò sì mọ lápá rẹ ní ayé mi nígbà gbogbo. Ìjẹ́ pé èmi ò fi ní jẹ́ ẹni tó ń gbọ́ lásán, èmi ò fi ní jẹ́ ẹni tó ń kà nínú tó ń sàsọ̀rọ̀ lásán. Ọlọ́run ayé bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀sán, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àìní mẹ́mọ́ kó, àìní èso ayọ̀ ní ọmọ sún ayé mi, àìní èrè ayọ̀ ní oṣù mọ́ jẹ́ tèmi. Pàápàá jùlọ àìní mi yóò tún mọ lápá inú ayé mi, èmi yóò mọ tí pàṣẹ ọ̀rẹ́ ọ̀rẹ́ kọ́ nípasẹ̀ ọ̀rẹ́ wọ̀nyí, ayé mi yóò tún mọ ní tẹ̀síwájú bó ti ní tẹ̀síwájú lọ, gbogbo ògo yóò sì mọ jẹ́ ti bó jẹ́ ti. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Ìdẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọ̀rẹ́ tí wọ́n fi bá bọ̀ fi ń kọ́ mi yẹn, àyè yóò mọ mú ayé mi gbòòrò nínú ògo nínú láti ojoojúmọ́, ìkórè ayọ̀ àti ìgbéga yóò sì mọ jẹ́ tèmi nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìdẹ́mi àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Àìní ọ̀rọ̀ tí mo gbọ́ lójoojúmọ́ ni àní kò fi ní jẹ́ pé lásán àní mo gbà bí mo ká tí mo kẹ́ tí mo zero tí mo sáà nínú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Ìdẹ́mi mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Ìdẹ́mi mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di iná àrá ajónirun ju àti wá lọ, àpáta ìdìbò olù láti mọ kọlù láti mọ lọ lùlù pátápátá ju àti wá lọ. Gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn Sátánì àtàrí kéréke àtijọba àti agbára àti gbìmọ̀ àti ilé àtọ̀nà àti gbogbo tí ń ṣe tiwọn pátápátá, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá, kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ ju tàṣẹ wá lọ ní àkọ́tún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Àìlẹ́nu rẹ láti mọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, àì láti mọ kọ láti mọ lọ lólò, láti mọ̀ sọ mi di iná àti ara jòrò rán láti mọ jòrò tẹ́rù tẹ́rù. Àní gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékèrè, ìjọba òkùnkùn àti àwọn ìkànnì búburú àti búburú ni gbogbo tí ń ṣe iṣẹ́ àwọn ènìyàn. Olúwa kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Àyà kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Mo ń tẹnu mọ́ bàbá, àní dẹ́mi mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ lódìdí. Nínú rẹ̀ àní wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù àjú àti wá lọ, àní wàá túbọ̀ sọ mi di iná àti ara jóni nínú rẹ̀ àti wá lọ. Àní gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékèrè, àní gbogbo tí ìjọba òkùnkùn àti gbogbo agbára wọn láti mọ kọlù wọn, àní láti mọ lù wọn lóló, láti mọ jó wọn tẹ́rútẹ́rú, àní láti mọ sọ wọn dohun àti ẹ̀pàtẹ ẹgbẹ́ àtẹnumọ́lẹ̀ láti kò sọ ohun kan tí ó ti fẹ́ jáde bí kò sí pé ire àti rere ayọ̀ fún mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Àní kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára àní láti mọ ọrùn wọn àti àwọn àti ilé àtọ̀nà àti gbogbo àti ìjọba àti gbìmọ̀ àti gbogbo agbára pátá. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Nínú rẹ̀ sọmi di àpáta ìdìbò àti ní àjò nínú pátá nínú rẹ̀ àti wá lọ. Àní sọmi di àpáta ìdìbò àti ní àjò nínú rẹ̀ pátá àti wá lọ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Ẹ̀mí àtàgbára rẹ̀ fún agbára wọn lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà ju tàtẹ̀yìnwá lọ. Ìtọ́ pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì. Olúwa wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀jọ̀ àti wá lọ, láti mọ gbé gbogbo tí ń sí ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi Èyí tí ṣe àwọn ẹni bí ẹni búburú ni. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wá túbọ̀ sọ mí di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ nínú ìjà tí wọ́n lọ. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni kì yóò sẹ́ni kan àbí ohun kan àbí agbára kan tó tún lè mọ̀ ṣe ìdíwọ́, ìdènà àbí ìdàrú àbí ìnira àbí ìyọlẹ́nu fún mi mọ́, àbí ṣe ìbàjẹ́ mi àbí ṣe ìtakò mi mọ́ ní ojú ọ̀nà ire àti ìgbéga ìṣelógo mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Láti wà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ọ̀yà nínú rẹ wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ pápátá ju àti wá lọ. Wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ pápátá ju àti wá lọ. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, gbogbo bí kíbi láti kọ́ àjọpọ̀ níbi ní búburú nínú rẹ nípa mi níbi ní búburú níbi ó kò jẹ́ èyí náà àrá àti kọ́ àníyàn mọ̀ tún wọn ká. Àní àmúyó bí ọtí wà nínú gbọ́n bẹ̀rẹ̀ sí mọ ìjà àwọn ní àmúyó àní jíjẹra jíjẹrun inú ọkọ̀ bẹ̀rẹ̀ sí jẹra àwọn arun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àní gbogbo kí láti gbé gbèsè kí gbèsè bí nípasẹ̀ mi. Àní àwọ̀ tí kan kọ́ bẹ̀rẹ̀ sí ti sunà ọkùtò táwọn kan fọra wọn gbẹ. Àní kọ́ bẹ̀rẹ̀ sí sanbọ̀ nínú àwọn táwọn kan jẹ sílẹ̀ fúnra wọn ṣe. Bàbá ya kún fún náà má tàgbára rẹ̀. Ńlá sọ bí di ẹ̀rù ńlá àti jìjẹ́ nínú ẹ̀rọ pátá èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnjìn mi tó bẹ́ẹ̀ débi wípé àní kì yóò ṣe ohun kan àti agbára kàbí gbìmọ̀ kàjọba kàbí kóra ìjọ kankan. Àní tó tún lè mọ gbèsè lé ẹ̀tọ́ àbí ilé mi mọ́, àbí láti mọ ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí ìbàjẹ́ àbí ìnira fún mi mọ́, àbí láti mọ tinú ògo bọ́nu ògo gbéga bọ́nu gbéga nínú ìṣèlú bọ́ọ̀sì rere, láti mọ gbárí ayọ̀ àti ìbùkún àti gbéga mọ́. Bàbá ya kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ya kún fún ẹ̀mí mímọ́, ya kún fún sọ bí di ẹ̀rù ńlá àti jìjà nínú rẹ̀. Ẹni tí ẹ tó bẹ̀ débi wípé àníṣe kì yóò sí àní ohun kan àbí ẹni kan àbí ìgbìmọ̀ agbára kan èyí tó tún lè mọ yọ mí lẹ́nu àbí ní mi lára àbí dèmi lọ́nà mọ́ àbí pọ́n mi lójúmọ́ àbí sọ fún gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi mọ́. Bàbá kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àti òkè wá, iná ẹ̀mí àti wá ni mo bí fún agbé wọ̀ mí lódidi, agbára àti òkè wá, iná ẹ̀mí àti wá ni mo bí fún agbé wọ̀ mí lódidi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, èrè ayé mi, láì kù ẹyọ kan, mo ṣetán àti gbà padà. Agbára àti okun, iná ẹ̀mí mímọ́ rẹ láti lè gba gbogbo ẹ̀ padà láì kù ẹyọ kan tẹ̀létẹ̀lé. Tẹ mọ́ta àwọn ọ̀ràn ìṣáájú yẹ kí wọ́n lò tí wọn ò rí lónìí tí wọ́n fi kú ni. Olúwa, agbára àti ìgbà padà gbé wọ̀ mí lójijì. Gbogbo wọn kò di lílò fún mi láì mú ìnira kankan dá àti wàhálà kan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ọ, gbé wọ̀ mí. Ayérayé wọ Ọlọ́run olùràpadà, Olóhùn mú gbogbo padà bọ̀ sípò. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ bàbá àgbà ẹlẹ́rù ni. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìpín mi àti ire ayé mi àti ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe irinṣẹ́ ayọ̀ mi, gbogbo tí ń ṣe àní àìrẹ́ rere mi pátá, àní tẹ́ mọ́ àwọn ògo ìṣáájú táwọn ẹni ìṣáájú ni ìjẹ́ kí wọ́n lò tí mo rí lò tí mo fi kú ni. Bàbá, àní kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún bàbá, ìyá kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, kọ́ mi fún agbára rẹ, àní gbogbo ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá tẹ̀lé-tẹ̀lé láì kù síbi kankan. Olúwa kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún bàbá, àní kọ́ bẹ̀rẹ̀ sí di lò fún mi pátápátá pẹ̀lú, àní kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi kó sì mọ̀ di lò fún mi láì mú ìnira àti wàhálà kankan dání. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódidi. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga àti àṣeyọrí mi, àti gbogbo tí ń ṣe àṣeyọrí rere mi pátápátá gbogbo, ọ̀yá àkọ́bẹ̀ ti dìgbà fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àkọ́bẹ̀ ti dìgbà fún pátápátá, àní tẹ́ mọ́ta àwọn ọ̀ràn ṣàjọ yẹ kí wọ́n lè tún wò lónìí. Àìgbogbo àkọ́bẹ̀ ti dìgbà fún pátá pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ. Èyí kò sì mọ̀ jí lò fún mi láì mú ìnira kan dání. Àìkó sì mọ̀ jí lò fún mi láì mú wàhálà kan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, àní tí gbogbo agbára tó fi hàn pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, irinṣẹ́ mi, ayọ̀ mi, ìgbéga mi, ṣe lórí gbogbo. Ọ̀yá àdìgbò ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà fún pápátá láì mú ìnira kan dání sẹ́. Àyè tí mọ́ta àwọn ògo àwọn ọ̀ràn ṣàjọ ẹ̀kọ́ tí wọ́n lónìí. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà fún pápátá, àìkó sì mọ̀ jí lò fún láì mú ìnira kan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ kí bẹ̀rẹ̀ sí ní kó wọn ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí ayọ̀ kò ní sí láti gbà. Débi wípé àmúyẹ gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn Àní àwọn náà wọ́n mọ̀ jẹ nínú rẹ̀, ayé tí wọ́n náà ti mọ̀ gba yípadà rere nípasẹ̀ tí wọ́n náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà, ayé tí wọ́n náà ti mọ̀ yípadà rí àyípadà rere láti lè mọ ìyìn Ọlọ́run àìlógo. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọ́ndà sílẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ bóbi fún wa gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọ́ndà sílẹ̀, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, Olúwa kí n bẹ̀rẹ̀ sí ní kó sẹ́ ní ànító ní àníṣẹ́kù tó bẹ̀ tí àyè kò ní sí láti gba ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtókùn fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ẹwà, ìbùkún, ìgbéga, ìṣelógo rẹ, ìdálú àti ìdáláre rẹ, àní gbogbo tí ń ṣe ẹ̀bùn rere, ẹ̀bùn pípé látòrí tẹ̀mí mọ́ wa. Ọlọ́run ayọ̀ba, àní kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní ànító ní àníṣẹ́kù ní àní àkọ́nṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bí wá gbé wọn lójijì. Àní láti mọ gba rí ayọ̀ tuntun lójoojúmọ́, láti mọ gba ìgbéga ayọ̀ tuntun lójoojúmọ́, àní láti mọ mú rere gbogbo wá sí mi ṣe ní ayọ̀ tuntun lójoojúmọ́, àní láti mọ kórè ẹ̀ fẹ́ lójoojúmọ́, àní láti mọ jẹ nínú rẹ̀ nípa agbára tí gbàtà ṣe ní ayọ̀ ayọ̀ àti fẹ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Àní kórè ayọ̀ bẹ̀rẹ̀ sí kó lọ́pọ̀lọpọ̀ àti ẹ̀sìn tó bẹ̀ débi wípé kíni, àní àyè kò ní sí láti gba débi pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jẹ nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ gbà yí padà rere, ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Àní nípasẹ̀ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà, àní wọ́n mọ yóò tún mọ ayé tí wọ́n yóò tún mọ gbà yí padà rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Kórè lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ mi, yà kó bẹ́ẹ̀ sì jí kó fún mi láì múra àkàndá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, a kọ́ wípé bí kò ṣe pé ìwọ bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ṣiṣẹ́ lásán ni. Ọlọ́run, bí kò ṣe pé ìwọ bá dìde fún ìrànlọ́wọ́ mi, kò sí ẹni tí ó dìde fún ìrànlọ́wọ́ mi. Gbogbo tó fi ṣe, gbogbo agbára tó fi ṣe, yá fi dìde fún ìrànlọ́wọ́ mi. Kí ni ohun gbogbo tí ayé mi nílò? Kí ni gbogbo tí ọkàn mi ń gbògbẹ fún, tí ayé mi ń gbògbẹ fún ṣe? Àní àkókò tó, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Èyí tí mo ṣe nínú mọ́ ń fa agbára káká ṣe rere tó gẹ̀. Èyí tí mo ṣe nínú mọ́ lé, mọ́ lé, mọ́ lé, mọ́ bàyẹn ó tó gẹ̀. Ó yá dìde fún ìrànlọ́wọ́ mi, bẹ̀rẹ̀ sí mú mi ga, bẹ̀rẹ̀ sí mú mi tayọ, bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, a ti fìdí rẹ̀ múlẹ̀ pé bí kò ṣe pé wọ́n bá kọ́ ilé náà, àwọn tí kọ́kọ́ ń ṣiṣẹ́ lásán ni. Àní bí kò ṣe pé wọ́n bá sọ̀rọ̀ olùsọjí lásán lásán ni. Yẹ pé bí kò bá ṣe pé wọ́n Ọlọ́run bá dìde fún ìrànlọ́wọ́ mi, gbogbo ìlàkàkà mi lójoojúmọ́ lọ́sàn-án lóru asán náà ni, òfo ni. Ni mo ṣe ké o ní ìdájí ní àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ kùtùkùtù yìí pé bàbá àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run, tí gbogbo wa tó fi jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run, dìde fún ìrànlọ́wọ́ mi, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ́yà mú mi lọ síbi gíga. Èyí tí mo ṣe nínú mọ́ lé mọ́ bá tó gẹ́yà dìde fún ìrànlọ́wọ́ mi. Èyí tí mo ṣe nínú mọ́ fagbára kàkà ṣe rere tó gẹ́yà dìde fún ìrànlọ́wọ́ mi. Èyí tí mo ṣe nínú mọ́ fàmọ́ wòdì fà tó gẹ́yà dìde fún ìrànlọ́wọ́ mi. Ní orúkọ Jésù Kristi, èyí tí mo ṣe nínú mọ́ gbèrò rere, àyíkọ́ mọ́ wá sí mi ṣe tó gẹ́yà bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi. Ní gbogbo rẹ̀ dìde fún ìrànlọ́wọ́ mi. Yà bẹ̀rẹ̀ sí mú mi sí ìbẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ báyìí. Àyè gbogbo bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àyè kí bẹ̀rẹ̀ sí lé wọn bá báyìí. Àyè kí kó lẹ̀ kí bẹ̀rẹ̀ sí dẹni òkè pátápátá. Àyè orúkọ Jésù kí bẹ̀rẹ̀ sí ní gàṣí lójú, kí bẹ̀rẹ̀ sí àṣírí kí bẹ̀rẹ̀ sí ní ògo, àyè kí bẹ̀rẹ̀ sí ní ògo bọ́ọ̀lù ògo, àdìde fún ìrànlọ́wọ́ mi bàbá. Ó yá dìde fún ìrànlọ́wọ́ mi ẹlẹ́dàá. Àyè dìde fún ìrànlọ́wọ́ mi, ìwọ Ọlọ́run àtóbi jùlọ. Ìwọ àìníwọ nìkan ṣoṣo ní gbẹ́kẹ̀lé àti ìrètí àti ìrànlọ́wọ́ mi. Kò sí ìrètí àti gbẹ́kẹ̀lé kankan fún mi ní kankan mọ́. Ọlọ́run, kò sí agbára kankan fún mi níwájú lẹ́yìn náà. Ó yá dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Ló gbogbo tó fi jẹ́ Ọlọ́run, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run, àní olùsẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. Ó yá dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Ayé dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yá mú mi kúrò ní ẹni lẹ̀. Ó yá sọ mi dẹnu kẹ̀kọ́ bàtà. Àní tí ń ga tí ó sì mọ ga tí ó sì mọ ga sí lójoojúmọ́, tí ń gbilẹ̀ tí ó sì mọ gbilẹ̀ tí ó sì mọ gbòòrò sí lójoojúmọ́. Ó yá àní mú mi kúrò ní ẹni lẹ̀ sẹ́. Ó yá mú mi lọ nú ògo. Àní ìwọ Ọlọ́run olùgbéniga. Ó yá bẹ̀rẹ̀ sí gbéniga báyìí. Ó yá bẹ̀rẹ̀ sí mú gbogbo rere àmì wá sí mú ṣẹ. Àní bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ràn mi lọ láti mú wá sí mú ṣẹ. Ó yá bẹ̀rẹ̀ sí mú mi ṣàṣeyọrí láì mú ní àkàndá ni. Bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run. Dìde fún ìrànlọ́wọ́ tí gbogbo apá tó fi jẹ́ Ọlọ́run. Dìde fún ìrànlọ́wọ́ gbogbo tó wà fi jẹ́ Ọlọ́run ni. Fi àjùlọ àti tó bá agbára hàn. Jẹ́ kí gbogbo ògo kó tó máa jẹ́ tiẹ̀. Kì í ṣe fún, kì í ṣe fún, kì í fún ògo àti inú ògo rẹ̀. Ó yá dìde fún ìrànlọ́wọ́ mi ló gbogbo tó ní gbogbo apá tó fi jẹ́ láti fi dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Ìyẹn dá mi lójú, mo sì gbàgbọ́ bẹ́ẹ̀. Kò sì sí ẹni tí ìwọ fà lọ́wọ́ sókè àbí ẹni tí ìwọ ràn lọ́wọ́ tẹ́nikẹ́ni tó lè já wálẹ̀ mọ́. So, oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo béèrè fún, gbogbo ọ̀nà fi dìde fún ìrànlọ́wọ́ mi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ dà. Ọlọ́run, èyí tí à ń gbéga nígbà gbogbo ni, Fi di ọwọ́ ọ̀tún mi mú, yá fi fà mí sókè, fi gbé mi ga. Èyí tí mo ṣe nísàlẹ̀ yẹn tó gẹ́. Èyí táyé yẹ̀yẹ́ mi tí wọ́n kẹ́gàn mi yẹn ó tó gẹ́. Ọlọ́run tí gbogbo agbára rẹ̀ tó fi jọ́ lọ́run, tí gbogbo ọ̀run tó fi jọ́ lọ́run, dìde fún ìrànlọ́wọ́ mi. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Ọwọ́ ọ̀tún wa agbára fi di ọwọ́ ọ̀tún mi mú, ọ̀yá fi gbé mi ga. Àní kí mi má ṣe jẹ́ nílẹ̀ mọ́, ṣùgbọ́n kí jẹ́ ní òkè, kí má ṣe jẹ́ ní ẹ̀gàn mọ́, kí sọ kí jẹ́ ní ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run olùgbéni, olùgbéniga, olùṣenilógo ni. Àní tí wọ́n bá ṣe talẹ́ni tí ó bí olórí, talẹ́ni tí ó yọ̀ lọ́wọ́ wò kò ṣe. Bàbá ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi, ètò pé mi kò ní ẹnì kankan bí kò ṣe wọ. À ń dìde fúnra lọ́wọ́ mi ṣe tí gbogbo tó fi jọ́ gbogbo ara tó fi jọ́ lọ́wọ́. Àánú oore ọ̀fẹ́ àti ọ̀nà ni mo bèrè fún àfi dìde fúnra lọ́wọ́ mi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni èyí tí à ń gbéga ní ojoojúmọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ni. Ọwọ́ ọ̀tún wa agbára tó ṣọlá tó ṣòro ògo ni. Bàbá àyìn ni ó fi dì mí lọ́wọ́ ọ̀tún mọ́. Ọ̀yà mú mi kúrò nísàlẹ̀, ọ̀yà mú mi lọ síbi gíga, ọ̀yà bẹ̀rẹ̀ sí mú mi pàṣẹ nínú ògo, bẹ̀rẹ̀ sí mú mi pàṣẹ lókè lókè, àyè bẹ̀rẹ̀ sí gbé orí mi sókè nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní ọ̀tún ọ̀tún ojoojúmọ́. Èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ̀, èyí tí mo ṣe nínú ẹ̀gàn, nínú yẹ̀yẹ́, nínú ẹ̀sìn tó gẹ̀, èyí tí mo ṣe nínú àní gbogbo kíni àní mọ́ mọ́ àní ká mo fi ní sẹ́yà tó gẹ̀. Bàbá ọ̀yà yí ìtayé pátápátá tó gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà. Olúwa bàbá tí mo béèrè fún, ọ̀yà fi di ọwọ́ ọ̀tún wa agbára, fi di ọwọ́ ọ̀tún mi mọ́, ọ̀yà fi gbé mi lórí sókè, ọ̀yà fi fà mí ga, ọ̀yà fún mi tayọ ní gbogbo ọ̀nà. Olúwa ẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní tayọ, kí bẹ̀rẹ̀ sí lógo lọ. Owó rere gbogbo ọ̀yà àkọ́bẹ̀ sí jìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe. Ìrere rere àyìn gbogbo ọ̀yà àkọ́bẹ̀ sí wá sí mo ṣe múra kan dání lónìí. Olúwa àní ìrere àyìn gbogbo bẹ̀ sí wá sí mo ṣe fún mi láì múra kan dání. Bàbá ìwọ àní ìwọ nìkan ṣoṣo lálágbára tó lè ṣe yé, kò sí ẹnì kankan. Ta ni mo ní láyé àti inú ọ̀run? Àní ta ni mo ní nígbẹ́ tí mo ní gbójú gbẹ́kẹ̀lé bí kò ṣe ìwọ nìkan ṣoṣo ni mo ṣe ké o. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún bàbá. Àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún ẹlẹ́dàá. Ọ̀yà dìde àní fún Ọlọ́run tí gbogbo agbára tó fi jọ lọ́run. Dìde àní fún Ọlọ́run tí gbogbo tó fi jọ lọ́run. Ọwọ́ ọ̀tún wa agbára tá a gbéga tí sóhun àti sóhun yanu ni. Ọ̀yà fi di ọwọ́ ọ̀tún mi mú, ọ̀yà fi fà mí kò nísàlẹ̀, ọ̀yà fi mú mi lọ síbi òkè, fi mú mi lọ síbi gíga, ọ̀yà fi fà mí kò nísàlẹ̀, fún mú mi lọ ní ògo lọ. Àní láti mọ pàṣẹ nínú ògo, láti mọ sọ̀rọ̀ nínú ògo, láti mọ yan fọlá nínú ògo, àní láti mọ gbè nínú ògo, àní bẹ̀rẹ̀ sí fọ́ ọ̀tún àti tì mí mọ́, ọ̀yà fi fà mí lórí sókè. Gbogbo ọ̀rọ̀ rere ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní àṣírí rere gbogbo yà kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi ṣe. Àní kí bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ gbogbo, àní kí bẹ̀rẹ̀ sí jẹ́ rere pẹ̀lú Olúwa, àní kó bẹ̀rẹ̀ sí pẹ̀ fún rere gbogbo, ọ̀nà kó bẹ̀rẹ̀ sí jáde ní gbogbo ọ̀nà. Bàbá àní dìde fún ọwọ́ àrẹ lọ́wọ́ mi, ọwọ́ ọ̀tún agbára àyà fi di ọwọ́ ọ̀tún agbára ọwọ́ ọ̀tún mi mọ́, ọ̀yà bẹ̀ fà mí lọ́wọ́ sókè, mo fi gbé mi ga, ọ̀yà bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere gbogbo ọ̀nà. Àní tẹ̀síwájú kó sì mọ̀ dé báyìí, kó mọ̀ dé bá ọ̀nà àṣẹ àti rere nígbà gbogbo. Olúwa gbé mi ró, ọ̀yà gbé mi ga, ìtayé mi pàpà kó nínú àìkàn kì í ṣe fún ẹ bí o ti pé fún ìwà àti inú ògo rẹ̀ ṣe. Bàbá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wá lo àṣẹ èyí tí Ọlọ́run ti fi fún ọ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, ibi tọ́wọ́ kàn mí, ọwọ́ ẹni tọ́wọ́ kàn mí, ibi tí ẹ wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tí ẹ wà kọ̀ọ̀kan mi. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi, gbogbo abáta gbọ́ dáadáa o. Ibi tí ẹ wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tí ẹ wà kọ̀ọ̀kan mi. Mọ èmi ò ní nǹkan tí mo ní ni mo ń bá yín sọ̀rọ̀, mo pa láṣẹ ni. Ó yá ẹ dábẹ̀rú, ẹ bá bẹ̀jẹ̀, ẹ yá ẹ padà wá sínú ayé mi báyìí. Kẹbẹ̀ sí di lílò fún mi láì kò síbi kankan. Ẹ bẹ̀ sí di lílò fún mi láì múnira kankan dání. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo pa ní àṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ohun gbogbo tó lọ́n dá pátápátá, ẹ kọjá lọ sí gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, ìpín mi wà, ire mi wà. Ó yá ẹ lọ gba gbogbo ẹ̀ fún pátápátá tẹ̀lé-tẹ̀lé. Kẹsì mọ́ kó wá fún mi pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Kó sì mọ̀ dílò fún mi láì múnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ògo mi, àṣeyọrí mi, ìgbéga mi, ìbùkún mi. Ọ ibi tẹ́ wà ọkàn mi, ọwọ́ ẹni tẹ́ wà kọ̀ọ̀kan mi, tá a fi sọ yín kọ̀ọ̀kan mi. Tí mo pa ní àṣẹ, èmi ò ní nǹkan tí mo ní yín ni mo bá yín sọ̀rọ̀. Mo pa ní àṣẹ ni mo dára bá ní orúkọ ti Jésù Kristi. Ó yá ẹ dábẹ̀rù, ẹ bà bẹ̀jẹ́, ó yá ẹ kúrò níbẹ̀ ní orúkọ Jésù, ẹ padà wá sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lófin báyìí. Àní ẹ bà bẹ̀jẹ́, dábẹ̀rù, ẹ fọ́ bẹ́ẹ̀ ká pé kẹ́sì wo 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 ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àní ẹ padà sínú ayé mi, kẹ́sì mo di lófin mi. Ní Mú ìnira kankan dání, àní ẹbẹ̀ sí jílò fún mi pátá ní orúkọ Jésù Kristi, àní orúkọ Jésù Kristi, àní orúkọ Jésù Kristi ni mo pa láṣẹ o. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, àní ibi tẹ́ ha mọ́ kọ̀ọ̀kan mi, ta ni ẹni tí ta ni tó ha yín mọ́ kọ̀ọ̀kan mi, ẹni náà fi sọ yín kọ̀ọ̀kan mi, ó mo pa láṣẹ ní o. Ọ̀yá, àní bàbẹ̀jẹ́ dàbẹ̀rù, àní fọ́bẹ́ka ẹ lọ lúlú ní orúkọ Jésù, ẹ kúrò níbẹ̀, ẹ padà sùn ayé mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi tó pé èmi tí mo ní èmi oníkan ni mo ń pè yín, ni mo pa láṣẹ fún yín. Àní ẹ kọjá sọ sínú ayé mi padà, ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi láì mú ní àkàndá ni, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi láì mú ní àkàndá ni. Ẹni tí ó bá kó yín kó kó yín ọkàn mi, àní ẹ kúrò níbi dábàá, ẹ bá bẹ̀jẹ̀ dàbẹ̀rù, ọ̀yá ẹ padà wá sínú ayé mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi láì mú ní àkàndá ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé pápátá, gbogbo tọ́lọ̀ dá pápátá, ọ̀yá àní ẹ kọjá lọ síbi gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti pé àti rèmi, ayọ̀ mi wá, ìgbéga mi wá, àṣeyọrí mi wá ní orúkọ Jésù. Ọwọ́ ẹnikẹ́ni yóò kọ́ wa, ẹ̀yà ẹ lọ́mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé, ẹ̀yà ẹ kọjá lọ sí ẹ lọ́mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé, àní ẹ kọjá lọ sí ẹ lọ́mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé, ẹ mọ kọ́ fún mi láti mọ jílò fún mi nípa agbára àtàṣe lọ́wọ́ rẹ̀, ẹ lọ́mọ gbà fún mi kó sì mọ jílò fún mi nípa agbára àtàṣe lọ́wọ́ rẹ̀, ẹ lọ́mọ gbà wá fún mi sẹ́, ẹnìkan sì mọ kó lọ kó sì mọ jílò fún mi nípa agbára àtàṣe lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní ẹ lọ́mọ gbà fún mi kẹ́sì mọ kó wá fún mi kó sì mọ jílò fún mi nípa agbára àtàṣe lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni orí kò yí padà sọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ibi tó ti gbé mọ̀ pé ó ṣe pàtàkì láti mọ gbàdúrà lemọ́lemọ́ nìyí. Gbọ́, oníṣẹ́ ayọ̀ ló wá jíṣẹ́, áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ ló wá jíṣẹ́ fún obìnrin yìí láti mọ kí ni ìgbésẹ̀ tó kàn fún láti gbé kó lè bá dọ́lọ́mọ láyé, kó lè bá kó nípò àgàn. Yẹ pé tó níṣẹ́ ayọ̀, áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ bá dé bá ọ, tó bá tọ̀ wá, ó rí wípé kí ni ayé rẹ̀ kù níbi tí ọ wà tí kò tí Ọlọ́run. Ìtẹ̀síwájú yóò dé bá ayé rẹ̀. So tọ́lọ̀ bá ń kọ sí èmi àti ẹ pé ká mọ gbàdúrà kíkan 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 kíkan, kì í ṣe lásán, ó nídìí kan. So mọ́ mú ọ̀kankan ní àwọn àdúrà ní àwàdà, mọ́ wò wípé ojoojúmọ́ àdúrà kan náà, no, no. Títí ọgbọ́n ni, ó ní títí ayọ̀ yín yóò fi kún, títí ayọ̀ yín yóò fi kún. A mọ̀ gbàdúrà náà ni, a sì mọ̀ tẹnu mọ́. Ó tún gbọ́ tọ́lọ́run sọ ni, ó ní ẹ máa rán mi létí, ká máa rántí kí ni àwọn nǹkan tí ó ti sọ, àwọn àdéhùn àti májẹ̀mú tó ti ní pẹ̀lú wa. Kí ni àwọn kan náà? Èrò àlàáfíà ló ní sí mi, èrò àlàáfíà ló ní sí ọ, kì í ṣe fún ibi. Ọlọ́run dá ọ togotogo, ó ní orí lọ́mọ jẹ́, èrò lọ́mọ jẹ́. Tó bá lọ tún àwọn Deuteronomy 28, ó rí. Tó bá ojú ìṣiṣẹ́, tí ó bá kíyèsí, tí wọ́n sì ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run pa láṣẹ fún ọ. Tó bá ti máa ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, nínú àṣẹ Ọlọ́run, so ó túmọ̀ sí pé àwọn ẹ̀tọ́ kan wà tó ti tọ́ sí ọ. Àwọn kan wà tí o ti kíni tó yẹ kó tì ọ lọ́wọ́. So táwọn kan yóò bá sì tì ọ lọ́wọ́, àǹfààní sì ń bẹ fún láti mọ Ọlọ́run létí. So áńgẹ́lì ní ìròyìn ayọ̀, ó tọ̀ obìnrin ìyàwó Manoah wá. Ó tún tọ̀ Manoah náà wá lẹ́ẹ̀kejì láti jíṣẹ́ fún wọn, láti sọ kí ni ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, kí ni ohun tó yẹ kí wọ́n ṣe. So tí a bá ń sọ nípa oníṣẹ́ àgbàdo àìpé ààyè oníṣẹ́ ayọ̀ mi, áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi kì í ṣe lásán, onídìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ohun tó máa ṣẹlẹ̀ tí ẹ fi tọ̀ mí láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, kí ayé mi kó kúrò ní ojú kan náà, kó bẹ̀rẹ̀ sí ní ògbọ́n ògo náà lábọ́n náà, kí gbogbo rẹ̀ ní kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, nítorí pé a dá mi tògótògó ni, a kò dá mi tìyàtìyà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi dà, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi dà, ní orúkọ Jésù, ẹ bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún báyìí ṣe, àní ẹ bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún báyìí. Àyè iṣẹ́ ayọ̀ mi tó pàṣẹ kọ́ ní pàtẹ́ mi wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ wà lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti sórí wà lèmi ọmọ rí gbà, láti mọ tinú ògo bọ́nú ògo náà lábọ́nú anú gbéga bọ́nú anú ṣe bọ́ṣe ní bùkún bọ́nú bùkún. Èyí tí mo ṣe kí o ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ní orúkọ Jésù, ẹ bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣe, àyìn láti mọ mú kí ayé mọ tinú ògo bọ́nú ògo náà lábọ́nú anú gbéga bọ́nú anú ṣe bọ́ṣe rere, láti mọ mú kí ayé mọ gbà mí nígbà gbogbo gbogbo ní gbogbo, láti mọ ṣe rere, láti mọ gbèrè fún rere, láti mọ dáadáa bùkún fún lọ́pọ̀lọpọ̀, àní ọlọ́lá ọlọ́rọ̀ olóró olú ẹni tó ní ohun gbogbo orí gbọ́ pátá láì ní ní àkàndá yẹn, láti mọ kórè, láti mọ ṣe rere ní gbogbo wa, Láti mọ tinú lábọ́nà ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kàn mí láti mọ tí ẹ̀mí fún mi. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹ̀jẹ̀ fi máa kà mí láti mọ tí ẹ̀mí àríkọ́ bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí. Ìtọ́pọ̀ kò sí ìdíwọ́ àbí ìdènà kankan fún mi àti fún ẹ̀yin náà mọ́. Àyìn tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ láti pa nínú ìwé mímọ́, láti jẹ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run àyè pé ìrànlọ́wọ́ àti ọ̀dọ̀ Ọlọ́run àlàyé wa láti bí mọ́dì mímọ́ rí gbà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run láti bí láti ṣe ìwádìí mímọ́ rí gbà nígbà gbogbo. Ètò ti fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró àbí ìnira kankan fún mi mọ́ láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀, láti mọ tayọ, láti mọ tinú ògbómọ̀nà, láti mọ làlùyọ. Ọ̀yá àní ẹ̀bẹ̀ kàn mí láyé gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àní oníròyìn ayọ̀ mi, láti mọ tí àmì fún mi sẹ́, láti mọ tí àmì fún mi sẹ́, láti mọ kẹ́yìn kọ́ mọ tinú ògbómọ̀nà nígbà gbogbo nígbà ẹnu ṣe bọ́ ṣe rere, láti mọ lékè sà, láti mọ tayọ, láti mọ dáàbòbò ní gbogbo ọ̀nà. Ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ẹni kìgbọ́kìgbà wípé ẹ̀yin tẹ́ sọ ẹ́ di àní àfikárí ẹ̀jì rẹ̀ náà ni àjàbọ̀ náà ni. Ẹ̀yin wo ni tẹ́ sọ̀rọ̀ ayé di àwọn èèyàn bí àwọn ọ̀tá Paul tí wọ́n sọ pé àníṣe títí tí wọ́n fi pa Paul, àwọn oníjà, àwọn onímu wọ́n kú o àwọn yẹn, nítorí pé kí ni wọ́n padà pa Paul. Àwẹ̀ tí wọ́n gbà yẹn náà lọ pa wọ́n. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera yín ní kìgbọ́kìgbà tẹ́ ẹ sọ wípé àní àfi dandan kẹ́ bà tèmi jẹ́, àfi dandan kẹ́ rí di mi. Ọ̀yá àti ẹ̀yin àti gbogbo agbára àti ilé àtọ̀nà yín, ẹ̀rùn dànù. Ìbínú tó Sódómù àti Gòmórà lọ́jọ́ kìíní àná ó bọ́ọ̀lù yín, àánú àti òròfẹ́ kákò lórí ayé yín, ẹ̀rùn dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹjẹ mi ò fẹ́ mẹ́rin tẹ̀ ń ṣe. Ẹ̀yin wo lẹ pera rẹ ní àní kì gbọ́ kì gbà tẹ́ni kò sí tọ́jọ́, àní àfikẹ́ sábà tèmi, àfikẹ́ rí tèmi, àfikẹ́ mú mi wálẹ̀. Àyè tẹ́ sọ pé èmi ò ní rógò, èmi ò ní ṣeré ayé, èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ń ṣe, fẹ́ mọ bó lẹ̀ ṣe jẹ́ ìṣe mọ bó lẹ̀ ṣe jẹ́ bó lẹ̀ ṣe súnmọ́ mi tó, ìfẹ́ mọ bí tẹ́ wà rárá tó kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n òun kan ṣoṣo tọ́ta mi ó ti mọ̀ mọ̀ tó ṣe pàtàkì fún mi ni wípé tẹ́ bá ní ẹ̀ní jáwọ́, ẹ̀ní dẹ́yìn, ẹ̀ní kọ́, ẹ̀ní já, ẹ̀ní gbẹ̀yìn lẹ́yìn, ẹ̀ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi ṣe, àti ẹ̀yà àti gbogbo agbára àti ilé àtúndà àti gbogbo ṣíṣe tì í pátá lórúkọ Jésù ya ẹ̀rùn dànù. Ètò pátá ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́. Ètò pé mi ò lọ apá Kristi káàkiri ara mi. Ìyá fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé àní ọmọ Ọlọ́run, ẹ̀yin jùlọ Ọlọ́run lèmi ṣe, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run lèmi ṣe nípasẹ̀ Kristi Jésù. Bẹ́ẹ̀ ni Jésù ti kú, ó sì tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó sì ti wá sí, ó ti gbóògùn rẹ̀ sí ẹ̀ṣẹ̀ ọ̀run láti pa gbogbo ṣe ṣoṣo, láti gbogbo ṣe ìṣòro. Ìdálẹ́bi kan kò sí fún mi mọ́. Ìpẹ́ ẹnikẹ́ni tó bá pè mí lẹ́yìn, tó bá dá mi lẹ́bi, òun yóò rú ìdájọ́ tirẹ̀. Ayé olú mo ṣe ké, mo ṣe pa láṣẹ nítorí pé kí ni àìní mi ò sí tẹ́lẹ̀ mọ́ yọ tẹ́lẹ̀ mọ́ ní tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́. Ìtọ́pẹ́ ọmọ orí ọ̀fẹ́ àti àánú àti Ọlọ́run lèmi ṣe ní orúkọ Jésù ya ẹ̀rún dànù. Àní ṣègbè dànù, àánú àti òrùfẹ́ kákó lórí ayé yín ní orúkọ Jésù ya ẹ̀rún dànù. Àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àtijọba àti gbèmọ̀ àti pépé nípa gbogbo ibi yòówù kò wù kẹwàá, ẹ̀yin yòówù kò wù kẹjẹ, ẹ̀rún dànù. Gbogbo ẹnikẹ́ni yòówù kò wù kẹjẹ, àti gbogbo ìgbìmọ̀ yòówù kò wù kẹjẹ, ìkọ́ yòówù kò wù kẹjẹ, ẹni ẹ kò ní jáwọ́, ẹ kò ní jẹ́ yẹn ẹni fi mí náà lẹ̀ yẹ pé àdìdàn kẹsà mú wálẹ̀ àbí kẹsà bàtẹ̀mí jẹ́, ẹni yòówù kò jẹ́ mo ní ẹ̀rún dànù, ẹ̀sùn dànù, ẹ̀rún dànù, ẹ̀sùn dànù, àní ẹ̀rún dànù, ẹ̀sùn dànù. Kẹ́ ìṣègbè dàpọ̀ pátá gbogbo agbára àti ilé àtọ̀nà pátá, àní gẹ́gẹ́ bí Sódómù àti Gòmórà ti rún dàpọ̀ pátá, kò sí mi kan, gbogbo pátá ẹ̀rún dànù, àní gbogbo pátá ẹ̀rún dànù. Gẹ́gẹ́ bí Fáráò àti gbogbo àwọn ẹsẹ̀ àtàwọn ẹsẹ̀ ṣe rún dànù pátá, àní ẹ̀ní náà ẹ̀rún dànù, àní ẹ̀sùn dànù. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tẹ̀sí mọ́tò yóò kan ẹsẹ̀ ìjẹ́fúnlẹ̀ jẹ láì sànù ya gbogbo ẹ̀dì ìjẹ́fúnlẹ̀ pátá láì sànù àti gbogbo agbára àti ilé àtọ̀nà yín. Bẹ́ẹ̀ ni àní orúkọ nípa àṣẹ orúkọ ní orúkọ tí Jésù Kristi àní mo pa láṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ àtàṣepé rẹ nínú ayé mi. Ògo ni forúkọ rẹ, nítorí pé wọ́n sì ń tẹ̀síwájú, sì mọ̀ tẹ̀síwájú nígbàgbọ́ láti mọ gbogbo lọ lórí ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, èmi yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo fi àtọ́pẹ́ fún orúkọ rẹ, èyí fún títóbi àtagbára rẹ ní àkọ́tún, ní ọ̀tún, ní ìdajì, ní àjùmọ̀ àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ nínú ayé mi, fún gbogbo iṣẹ́ ìgbàlà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe, fún ìṣelógo mìíràn tí wọ́n tún ṣe mí lógo, fún dàlú àti dàlárì mìíràn tí wọ́n tún dá mi láì tó tún dá mi lọ́lá ni. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, nítorí pé síwájú àti ìwọ tó mọ gbọ̀gbọ́ tó mọ gbà yín lọ. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, òṣìṣẹ́ Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run Ìjìnlẹ̀ fẹ́ gba wọn pé Olúwa gba ìdí mo ṣe kéré kan Olúwa síwájú àti àmọ́ gba gbogbo ògo lọ, yà mọ́ gba gbogbo yìí lọ, yà mọ́ gba gbogbo ògo lọ, yà mọ́ gba gbogbo lọ. Láti mọ jẹ́rìí agbára síwájú bó ṣe jẹ́ ṣe àyíwá rẹ̀ síwájú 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 ṣe. Láti mọ jẹ́rìí agbára rẹ̀ àìsíwájú àti bó ṣe jẹ́rìí agbára rẹ̀ síwájú àti síwájú ṣe. Láti mọ fi túbọ̀ agbára hàn ju bó ṣe fi hàn kí gbogbo ògo yóò sì mọ jẹ́ bó ṣe ti rẹ̀. Lẹ́ẹ̀kan sí iná ẹ̀mí mímọ́ agbára àti àṣẹ ìjọba ti wà láàyè rẹ̀. Láti mọ fi hàn bó ṣe fi hàn, láti mọ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ ṣàkóso ayé wa. Láti wá tọ́ wa agbára, láti mọ fi dára rẹ̀ nínú ayé nìkan bó ṣe dára lọ. Jẹ́ kí gbogbo ògo sì mọ jẹ́jẹ́. Kí wọ́n yóò sì mọ̀ pé lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn, ìwọ àníwọ̀ nìkan ṣoṣo lọ́lọ́run. Ògo ìyìn láti pẹ́ ní forúkọ rẹ fún dídára rẹ fún tóbi rẹ nínú ayé nìkan kan wa. Ó ṣe bàbá ọmọ mi mọ́tò tó gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Bàbá àgbà o, ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ògo ìyìn ọlá àtúpẹ́ ní forúkọ ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. Èmi àìní mọ́ bẹ̀rù adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ gba ọpẹ́ àti ìyìn. Fún etí rẹ̀ tí kò wù láti gbọ́ tiwa, fún ọ̀rẹ́ tí kò kú láti gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ̀ ga, nítorí pé oore rẹ̀ sí wa kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. Ògo ní forúkọ rẹ̀, èyí ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó ṣàṣepẹ́ rere inú ayé wa. Síwájú àti síwájú, yóò tún mọ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára inú ayé wa lọ. Gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá. Ìjọba ọ̀run ẹnì kọ̀ọ̀kan ó sì fi ṣèrè jẹ́ nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Àmín, àmín, àmín àṣẹ.